Gbanigbani ló lè gbani là. Gbanigbani ló lè gbani là. Gbanigbani ló lè gbani là. Gbanigbani, Jésù jàre gbà mí o. Torí ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani, Ọlọ́run jàre gbà mí o. Agbanigbani, Jésù gbani là. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani ayérayé jàre gbà mí o. Wọ́n ni mo sábà, Ọlọ́run o ayérayé. Wọ́n ni mo fẹ́ rí, Ọlọ́run o ayérayé. Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run gbogbo àgbáyé. Ìwọ ni mo wá rí, Ọlọ́run o ayérayé. Ẹ̀rí mímọ́ Ọlọ́run ọ̀ṣọ́fà, ibi ìsádìbìrà tí o pé àrí ìró ọwọ́ àrá ayérayé tó ń dá ní ibi tó wù ú. Ẹkùn ọkọ̀ òkè, Olúwa mo pè ọ́. Àní gbogbo ipá agbára èyí tó fi àwọn ènìyàn sí ipò ojú kan, èyí tó sọ ológo di olódo. Ọlọ́run ní sọ pé ìwọ ni ọba tí ń gbani má gbẹ̀jẹ́. Ayérayé ìpilẹ̀ṣẹ̀, Ọlọ́run àánú, ó yá sọ̀kalẹ̀ nítorí ayé àwọn ènìyàn wọ̀nyí, nítorí ògo àwọn ènìyàn wọ̀nyí, nítorí pé a ti dá wọn dúró ní ọjọ́ tó ti pẹ́ tó. Ọ̀run mímọ́ Ọlọ́run ọ̀ṣọ́fọ̀, Ọlọ́run àánú, gbígbí ní kú àwúwo má ṣe é gbé. Olúwa dìde, Olúwa já àwọn ènìyàn gbà. Ipa agbára wo ló ń gbé ọ tó ń sọ ọ́ sílẹ̀, èyí tó tún tú ọ gbé, tó ń tú ọ sílẹ̀, tó sọ pé àfi ìgbà tí èrò wọn bá tó ṣẹ ní orí ayé rẹ? Ọ̀run mímọ́ kó rọ̀ wọ́n lóyè. Ah! Ta ni ẹni náà tó ń fi ọ́ sùn kiri, tó ń fi ẹ̀rọ rẹ wọ́ ẹ̀lọ́ kiri? Ọlọ́run alágbára, ìpè mímọ́ Ọlọ́run àánú, ẹni náà jẹ́ kó ṣìṣe. Ọlọ́run ọ̀ṣọ́fà, jẹ́ kó ṣìṣe. Ta ni ẹni tó lọ fi orúkọ rẹ sí abẹ́ pẹpẹ òkùnkùn, èyí tó sọ wípé àfi tí òun bá kú tàbí tí pẹpẹ yìí bá já? Àní nítorí ọ̀rọ̀ rẹ, nítorí tí ó fọ́ igi kẹ́dárì já, Ọlọ́run ẹ̀rí, gbogbo pẹpẹ kí pẹpẹ èyí tó gbàbọ̀dè tì ọ́, èyí tó gbàbọ̀dè tì mí, èyí tó gbàbọ̀dè tì àwọn ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún àìsí èmi àti rẹ, ọ̀run mímọ́ Ọlọ́run ọ̀ṣọ́fà, ó yá lọ já wọn sọnù. Ó yá, àrá kó lọ sán níbẹ̀, àrá kó lọ sán níbẹ̀, iná kó lọ dún níbẹ̀, àrá kó lọ sán níbẹ̀. Orúkọ rẹ jáde lábẹ́ pẹpẹ òkùnkùn, orúkọ rẹ jáde lábẹ́ pẹpẹ òrìṣà. Ayérayé kó gbà ọ́, Ọlọ́run ọ̀ṣọ́fà kó gbà ọ́, ẹ̀mí àwọn wòlíì kó tú ọ sílẹ̀, ibi ìsádi kó dáhùn sí ọ̀rọ̀ ayé rẹ, kó rí àánú gbà, kí ayé rẹ kó so tuntun, kí iṣẹ́ rẹ kó so tuntun, kó bẹ̀rẹ̀ sí ní ní ìtẹ̀síwájú ayọ̀, àṣeyọrí kó dé bá ọ, kó máa gbé nínú ògo, kó máa rìn nínú ògo, kó rìn nínú àṣeyọrí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù.